Ká ṣe wáàsí fúnra wa pàtàkì ni, nítorí wáàsí ìtají ní máa ń jẹ́, wáàsí ìrántí ní máa ń jẹ́, wáàsí òun là á fi dẹ́rù báyàn bí yàn bá fẹ́ múrara tí bí àgọ̀ tó fẹ́ gbàgbéra. Lọ́yẹ́ kọ́ra wọn sọ pé ayọ̀ alladhina amanu.
يا أيها الذين آمنوا. يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم وشفاء لما في الصدور وهدى ورحمة للمؤمنين.
Ọlọ́run ní ayọ̀ nọ́ọ̀sì ó ní wọ́n pẹ̀lú èèyàn.
يا أيها الناس قد جاءتكم موعظة من ربكم.
Wáàsí bo ní tí wá, ọ̀dọ̀ Ọlọ́run ọba ni wáàsí tí wá.
وشفاء لما في الصدور.
Yóò máa jẹ́ òsàn fi tí máa ń bẹ nínú ọkàn ẹ̀dá.
وهدى ورحمة للمؤمنين.
Yóò máa ṣiṣẹ́ àmànà fún wa, yóò sì máa jẹ́kẹ́ fún gbogbo mùmìnì.
قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون.
Wáàsí nìyà, wọ́n wá lọ ga wáàsí láyé, ikú ni.
Allah.
Arákùnrin kan lọ bí Anabi Muhammad, ó ní ta lẹni tó gbọ́n jù ní ẹ̀dá? Ah, Alájí Anabi lẹni tó gbọ́n jù, ẹni tó gbọ́n jù lẹni tí rántí ikú tó sì ń palẹ̀ mọ́ fún kú, tó tètè fèsì reality ní Islam.
Allah. Allah.
Ọlọ́run wá gbé wá sí fún èèyàn mẹ́rin kí n sọ máikrófóònù lẹ̀, gbogbo àwọn tó kàn wọ́n máa le. Ọlọ́run sí wá sí fún wọn, ó fi wá sí bá wọn wí. Ọlọ́run tún kò níbẹ̀, gbogbo àwọn tí wọ́n máa sọ pé wọ́n giant láyé, Ọlọ́run fi wá sí sọ fún wọn yí pé ikú ní ọ̀sẹ̀ yìí rọ̀. Ọlọ́run kò níbẹ̀, gbogbo ẹni tí ó pé ẹ̀sìn lòun ń sìn, ọjẹ́ séwù ni, ọjẹ́ nǹkan kan ni, tí ó wàá fẹ́ máa tẹ́ra lẹ̀, tí ó fẹ́ máa múrara síbẹ̀ bẹ́ẹ̀ ni pé àwa náà Ọlọ́run gbà fún wa. Ọlọ́run ṣe wáàsí fún wa, Ọlọ́run wá ṣe wáàsí fún olówó, ó wá ṣe wáàsí fún gbogbo ẹ̀dá pátápátá. Gbogbo ẹni tọ́kàn rẹ̀ máa ń le láyé bí ìgbà tí ò ní kò láyé mọ́. Ah! Ọlọ́run ṣe wáàsí wọn lọ ní máyídà. Ẹni ọkàn rẹ̀ kọ́kọ́ le láyé, tọ́kàn rẹ̀ le tó di pẹ́ta, kábílà ni. Òun lẹni tẹ́mi rẹ̀ kọ́kọ́ le.
Àti
Ọlọ́run wá ní ẹjẹ́ tí wáàsí fún yín tó ti kọjá láyé, ẹ̀tẹ́ tí yìí kẹ́ gbọ́.
Bàbá búdé Ádámà bílẹ̀ ákìsí kọ́rọ́bà kùrùbánà.
Jẹ́ npìtàn ọmọ Ádámà méjì fún yín, Kábílà àti Ábílà, bàtà méjèèjì tí wọ́n mú jẹ lọ síwájú Ọlọ́run.
Wàtúkú bílẹ̀ ní Adìmá wà lámúta kọ́bàl mìnà ákàr.
Ọlọ́run ni mo gbà kan lọ́wọ́ ẹnìkan, gbá tẹ́ni kejì.
Kọ́lá lákìtúlánàkà.
Ọkàn líle, ó ní máa pẹ́, máa dì sọ́yẹ̀.
Kọ́lá.
Farabalẹ̀, ẹ̀mí ẹ̀ lé, ẹ̀mí Kábílà lé, ìwọ̀n sọ fún ọmọ ìyá rẹ̀ Ábílà, ó ní máa pẹ́.
Kọ́lá ìnàmà.
Farabalẹ̀.
Ayakumullah.
Ó ní màá di sọ́yì rẹ̀ tí kankan ò ní ṣe. Àfọ́jọ̀gbọ́n kẹ wá ní àyí.
Àkí máa bá lùkọ́ bíkà lẹ́yìn yàǹgọ́.
Bábálù ìṣó.
ما بال قلبك ليس ينقى كأنك لا تظن الموت حقا. ما بال قلبك ليس ينقى.
Gbogbo ọmọ tọ́ka rẹ̀ lè tí màálẹ̀ kankan wọnú ọkàn rẹ̀, wọ́n sá lé kabẹ̀ bí òkúta náà ni. Ó ní má bá lù kọ́
قلبك ليس ينقى.
Ó ní kí ló dé tẹ̀mí tí ọmọ tó gbẹ̀mí rẹ̀ láyé kí màálẹ̀ ọwọ́ bẹ̀ kọ́ fẹ̀mí rẹ̀ mọ́? Ó ní kí ló dé?
كأنك لا تظن الموت حقا.
Kàánàkà.
لا تظن الموت حقا.
Ọwọ́ àkàrà nínú ayé bí ẹni pọ̀ ọmọ pé kúnbi àbẹ́kú òde àbáwọn tí kú pa yẹn ó ṣèṣì ni, àwọn tí kú pa yẹn wọn ọmọ ṣe ni. Ọwọ́ àwọn ẹ̀skíìsì fún kú ní abá ní ẹnìkan kú, ó ní kò mójútó ẹ̀tì ni. Ní abá ní ẹnìkan kú, ó ní kò mọ̀ ṣe ni. Ní abá ní ẹnìkan kú, ó ní wàhálà tiẹ̀ náà pọ̀. Ọwọ́ ẹ̀skíìsì fún kú, ó lọ sọ ọmọ pé kú ń bẹ ni.
لا تظن الموت حقا لا يبنى الذي دفنه وبنى.
Yabna, yabna, ẹnìkọ̀ọ̀kan yín bẹ̀rẹ̀ ṣe jòkó yìí, wọ́n kálukú ó bójú ẹ̀yìn kan máa wo bàbá rẹ̀, wo bàbá mi wà.
Rabna alladhina
Ẹni gbọ́nà àfáà kọ́ máa wà bàbá tó bí àwọn bàbá wa ìmáàmù níjẹ̀ta, ibo wọn wà? Ajánásí àná, ibo ló wà? Rọ́bà náà àná, ibo ló wà? Àbá tẹ̀síìrì àná, ibo ló wà? Mùkádàmù àgbà àná, ibo ló wà? Kó kálukú máa wọra rẹ̀ bá ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ọlá ẹ máa bira yín léèrè.
Àlá!
Lídà ọmọ bira rẹ̀, Wàsíù Jèdè ọmọ bira rẹ̀ léèrè pé bàbá Sàràkí dà bó ṣe lò ó tó táyé yẹ tó ga nínú ayé tó pàṣẹ ayé, ibo ló wà? Ìyá mi, ibo ló wà? Káwárà yìí ọmọ bèrè tiẹ̀ bẹ́ẹ̀, bàbá rẹ̀ kó fèsì, ibo ló wà? Àlẹ́mọ̀dé ọmọ bèrè tiẹ̀ bẹ́ẹ̀, bàbá rẹ̀ kó ibo ló wà? Bẹ́ẹ̀ ni Aláàjì wa Yusawu, bẹ́ẹ̀ ni Dàíbù, bẹ́ẹ̀ lẹ́nu kọ̀ọ̀kan yín. Ó ní mo fẹ́ sọ fún ìwọ tó ń pàṣẹ lónìí náà tó ń ṣe gìrìgìrì.
Àlá yabna alladhina banaw wa banu àmọ́ wallahi ma dhahabu litabqa. Wallahi ma dhahabu litabqa.
Yabna lẹ́sí ọlọ́mọ àwọn tó ti kú ní ọ̀wọ́n ló kú.
Àbá wallahi ma dhahabu litabqa.
Ọlọ́run àti wọ́n kú ìwọ òkú nítorí kẹ́yìn ọ́sẹ́kù. Kẹ́mi náà bira mi léèrè àwọn tó bí wa dà ń bọ̀ wọ́n wà. Àwọn kí yìí pa àgbà òun dà ń bọ̀ lọ́ wà. Ṣé òfárúkú ń bọ̀ wọ́n wà? Gbogbo àwọn tí wọ́n ti lọ bọ̀ wọ́n wà. Ó lọ́mọ àwọn tí wọ́n ti lọ òun lẹ jẹ́.
Wà máa
Ó ní òkú òkú nítorí kásẹ́kù.
Wà máa lin nafsi indaka min maqami.
Ó ní wàmán.
Wà máa lin nafsi indaka min maqami.
Bẹ́ẹ̀ ni, ó kẹsẹ̀ kan lẹ́yìn.
Iza ma sakimalati ajala wa rizqa.
Ó ní kò sípò kíkan fẹ́mi rẹ̀ mọ́. Ìjọ tásìkò bá ti tó, tọ́nà bá ti ní máa bọ̀, gbogbo assignment yóò pè ní.
Wà máa ahadun.
Máa dùn.
Bizadika minka asọ.
Gbogbo tó bá ṣe kalẹ̀ ayé ní dáadáa, ẹnì kò ní bọ́ pín bẹ̀ wọ́n ló ní.
Wà
Gbogbo tó bá ṣe kalẹ̀ ayé wọ́n hàn sínú pépà rẹ̀.
Wà máa ahadun bizambika minka asọ.
Gbogbo èyí tó bá sì ṣe lẹ́sẹ̀, ẹnì kò ní bọ́ pín bẹ̀ náà. Wọ́n hàn yíwùn náà kanu nínú pépà rẹ̀.
Wà máa laka.
Málákà.
Gairu taqwa Allahi zadu.
Ìbá dáa fún ọ, èyí tí ọba dáa fún ọ láyé, gbogbo wa tá a ti ga láyé, èyí tí ọba dáa fún wa láyé ni ká fi gíga wa, ká fi wá bẹ̀rù Ọlọ́run Ọba. Bẹ̀rù Ọlọ́run Ọba ni ká máa wá. Àfọ̀ kan, ọ̀jọ̀gbọ́n kan lọ sọ bẹ́ẹ̀, ọlá gúnyàn, ipò gúnyàn, ìmọ̀ gúnyàn, owó gúnyàn, tó bá ti wá gùn ọ́, èyí tó dáa ní kó sọ̀kalẹ̀ fọlọ́run. Bí a bá gbédà fún ọ, máa fi halẹ̀ ní má lò. Tó o bá lòdà, Ọlọ́run padà lòdà lórí rẹ̀. Ọmọ wà báyìí.
Wà máa laka gairu taqwa Allahi zadu.
Málákà.
Iza jalat ila Allah wa tariqa. Iza jalat ila Allah wa tariqa.
Ọ̀rọ̀ tó dáa fún ọ, ìbẹ̀rù Ọlọ́run lọ bá mú níṣẹ́. Ìbẹ̀rù Ọlọ́run bá iṣẹ́ rí gbogbo nǹkan ṣe láyé òun pátápátá ìtànjẹ ni. Wọ́n ti tẹ̀lé dídà lánàá. Nígbà tó wà ní gọ́fúnà yìí, gọ́fúnà ń bọ̀ ẹ̀ńtọ́rẹ́jì ọlọ òmí kì í wẹ̀ lọ́wọ́ kèétí wẹ̀ tán. Mọ́sìnì ọ ti gbàta, mọ́tò ọgbàta, ó di sun. Ó tún kọ yíwù tán, ó tún di sẹ́ni president, yóò tún lọ gìrìgìrìgìrìgìrìgìrì. Ó lò bó ṣe lóhun náà, ó tún kó ń bẹ̀ òun níbi tí ẹni tí nǹkan míì ó ti kó ń bẹ̀ òun náà. Gbogbo nǹkan bá wà wá sọ̀kalẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ló yẹ kéèyàn palẹ́sẹ̀ àwọn tẹ́mi wọn lè bẹ́ẹ̀. Ọlọ́run ní mo ti ṣe wáàsí fún wa kọjá ìgbà tí kábílà lóun fẹ́ pa á ní
وتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال إنما يتقبل الله من المتقين. قال لأقتلنك.
Ábílà ní mi ò ní pa o láàkì lànàkà bí wọ́n bá fẹ́ pè mí ní pọ́. Àwọn tẹ́mi wọ́n lé Ọlọ́run ṣe wáàsí, ọba wọn ṣe wáàsí wípé bẹ́ẹ̀ni yìí bá lé ikú ní káyìn rẹ̀. Àwọn tí wọ́n pàṣẹ láyé, tí wọ́n jáyàntì, tí wọ́n fọ́nbù nínú ayé, inú wọn ni Fìríhónà. Ọlọ́run fi wáàsí ṣe wáàsí, ó fi ikú ṣe wáàsí fún lọ sí Suratu Yunus kọ́.
وجاوزنا ببني إسرائيل البحر فأتبعهم فرعون وجنوده بغيا وعدوا حتى إذا أدركه الغرق قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Ilal Fìrọ́nà ga, ọjọ́ ti lọ. Fìrọ́nà ga lórí ilẹ̀ Ọlọ́run, ó sì jáyàntì, ẹni tó ga títí tí ń pèrè lọ́lọ́run lórí ilẹ̀, ó sì lò ọjọ́ lọ, ìgbà lọ. Ọlọ́run wá gbé Musa dé, wọ́n bínú Musa, ó wá bínú Musa títí ó tẹ̀lé débi odò.
Ọlọ́run wa mú Fìrìhónà ní wọ́n mú tẹ̀lé Musa, ń rò pé òun tẹ̀lé Musa, àwọn tí ń tẹ̀lé Musa àyà wọn já pé ọba wa. Ọlọ́run ní kò lè bá yín. Nígbà wá débi odò, Ọlọ́run jẹ́ wọn dá ní odò tán. Ọlọ́run ní Musa kọjá, odò yẹn di lẹ́lẹ̀. Musa kọjá, bó ṣe di lẹ́lẹ̀ tí Fìrìhónà ń wà táwọn ọmọ ogun rẹ̀ làwọn òkà náà kọjá, ó dà ní odò, Ọlọ́run ní odò mú.
حتى إذا أدركه الغرق.
Ọlọ́run lódò mú, odò wa mú ọ tẹ̀rí, Fìrìhónà wa tẹ̀rí. Ọlọ́run ní má gbé táyà odò, má gbé táyà, yọ eré ẹ̀ síta.
قال آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Ìgbà tó wọ́n tẹ̀, Ọlọ́run tí Musa sọ fún tí ó gbàgbọ́, gbogbo ẹni tẹ̀rí tí ìhàlẹ̀ ẹni tí ọwọ́ Ọlọ́run bá tẹ̀. Ọlọ́run tí Musa sọ fún, Musa sọ fún pé Fìrìhónà ò tó bó ṣe pèrè rẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
آمنت.
Àmọ́ gbà tó lọ mú tán.
آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل وأنا من المسلمين. آل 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 وقد عصيت قبل وكنت من المفسدين. آل آل.
Ọba náà ọba ọtẹ Fìrìhónà. Ìgbà tó ọba ọba tẹ Fìrìhónà tán, nítorí ẹ kó rí tí ò rí. Nígbà wọn bá wá tí ọwá náà ti gbà fún
وأنا من المسلمين.
Ọlọ́run ní kò gbọdọ̀ jẹ́sìn máa.
آل آل.
Olè wá jẹ́sìn ọba ìmájú ìmájú o, ẹ tètè padà, ìmájú o. Gbogbo ẹni tí ń ṣe tí ọ̀dà kó padà, ìmá late kó tó late. Ọlọ́run ṣe wáàsí fún, ó fi kú ṣe wáàsí wọn. Ẹlẹ́ẹ̀kẹta, àwọn tó lọ fi kú tó fi ṣe wáàsí fún ẹ̀yin olówó. Ọlọ́run fi kú ṣe wáàsí fún yín. Gbogbo ẹni olówó tí ń fọ́nbù torí wọ́n máa ń sẹ́lòmíì wí àtọ̀fígẹ́tì ẹ̀. Bí kò ṣe máa ń dààmú èèyàn, bẹ́ẹ̀ lówó máa ń dààmú èèyàn. Gbogbo ẹ̀yin tó wọ́n dààmú bó ṣe dààmú Kárúnà, owó lọ́ dààmú Kárúnà ni ọ̀jọ́ máa ti sọ máa ní fi sọ wípé Kárúnà
إن قارون كان من قوم موسى فبغى عليهم.
Ìgbẹ̀yà àwọn ni ọlọ́kí sọ fún ìgbàgbọ́.
وابتغ فيما آتاك الله الدار الآخرة.
Owó dààmú ẹ̀, ọba ní gbogbo tó ń kójọ pa sí wá sí fún ọ̀la ìlìmọ̀ ìdí.
قال إنما أوتيته على علم عندي.
Ọlọ́run kó gbowó oúnjẹ ọ̀la ìlìmọ̀ yìí dí. Ọlọ́run wa sọ fún Kárúnà.
أولم يعلموا أن الله قد أهلك من قبله من القرون.
Àwàlámù yà lámù sọ wà mà Ọlọ́run bá wà ká kó nǹkan jọjú ọ lọ, mo sì pa wọ́n rẹ́. Wọ́n sì tó lówó.
من هو أشد
Ọlọ́run ni wọ́n lágbára.
منه قوة وأكثر جمعا.
Wọ́n sì tó lówó nìyẹn. Gbogbo ẹ̀yà àfáà ìmọ̀ ọ̀fẹ́ sọ̀kalẹ̀ sínú Ọlọ́run ṣe wáàsí fáwọn àfáà náà, wáàsí tó ṣe fún wa ta wù ká jẹ́ láyé, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀gá wa tá a lè tó mọ́ lànàbí wa Muhammad sallallahu alaihi wasallam, a lè tó, kò sẹ́ni ó lè tó ànábì mọ́. Ọlọ́run wá ṣe wáàsí fún àwọn àfáà lára ànábì. Bá mi lọ sí sùwàtà àlìmúránà.
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل.
Ọlọ́run ní má Muhammadu
أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين.
Wá sí tẹ̀yà fáànù èyí tí fi ara dọ̀ kí á lọ gbé ma kí fóònù mi lẹ̀. Òun wá lọ́rọ̀ ọ̀jọ̀gbọ́n kan ní wàá kà fún yín. Ìwọ náà máa wá mú tiẹ̀ ń bẹ̀, máa mú tiẹ̀ ń bẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe ń tẹ̀ra lẹ̀, tá à ń fara lẹ̀ tá à ń kàn ṣe yìí yí, ọjọ́ ti lọ o. Wọ́pùnù.
وابن عشرين من السنين غلام.
Àbẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ọjọ́ ayé rẹ̀ nù. Ó nígbà tó jẹ́ ọmọ kékeré táwọn máa pé kọ́ mọ̀ ni látọmọ 20 ọdún ni gùlámù lọ ń jẹ́ ń gbà wọn.
وفئة النزير إلى كلام.
Gbogbo tó bá ṣe wọ́n ni wọ́n wé fún ẹ̀.
وابن 20 للسبا
Ọdún 10, ọdún 10 tó bá wá dọ́mọ ọdún 20 ọdún láyé.
للسبا وتصابا.
Ṣe bí ọ̀dọ́ bíi tínéjà.
ليس يسني يعني هواه ملام.
Ọwọ́ àtúnlékun bẹ́ẹ̀ wọ́n lè kó ọdọmọ 30 ọdún.
وثلاثون قوة وشباب.
Orúkọ bá dọmọ 30 ọdún láyé, agbára ti dé.
وهيام ولوعة وغرام.
Gbogbo tó ti lò sẹ́yìn yọmọ àdàbí dẹ̀dẹ́ fún ọ.
وإذا زاد بعد ذلك عشرا.
Ọba dọmọ 40 ọdún tó wá sọ pé ìṣẹ̀bẹ̀rẹ̀ ayé ni.
وكمال وشدة وكمال.
Tamam.
Ó ti pé, kò sí kankan tó kù mọ́ láti 40 ọdún.
Wàbùnú kàmùsínà.
Ó ní tó bá dọ̀mọ 50 years láyé.
Ọ̀rọ̀ ní síbáwù.
Ọ̀dọ́mọ 50 ọdún mara á ní hóm.
Síbáwù.
Ọlọ́dọ̀ ti tán o.
Fàyàrá kànáwù àhàlámù.
Gbogbo tà náà wọ́n dàbí dandan ni o.
Wàbùnú sìtínà.
Bá dọ̀mọ 60 years láyé.
Sayarati layali.
Sẹ́yàrá ti wù láyé.
Layali.
Abẹ́ ti ya fọ́tò fún ọ ló ti gba bọ́dì pàṣẹ o.
Adàbà lílì mànú ní wáyé sí àmú.
Ìwọ ni kú tájẹ́tì látọmọ 60 years ọkàn yẹ ni.
Wàbùnú
Gbogbo yín gbàtà ẹ kú oríire bọ́ alájì bára yìí kú oríire ni o. 60 years ní tí wọ́n ayé ká. Ó ní tó bá ti dọmọ 60 years ní kú tí tájẹ́tì ó kálukú.
Wàbùnú sàbùyìnà.
Ó ní tó bá dọmọ 70 years láyé.
Látẹ̀sẹ̀ àlìní àníhù.
Àbá ní má bínú pọ̀ ọmọ 70 years mo ti lo tótó.
Wàbùnú sàbùyìnà máa lè kàlámù.
Olùkọ́ sọ́ra lérí ọmọ 70 years.
Wà ìzázádà bá dàzálì kàṣírà.
Bọ́ bá wá rí mẹ́wàá kó tó bá dọmọ 80 years láyé.
Bàlágàlígà àyàtà lẹ́tí látúrọ̀mù.
Bàlágàlìgà.
Àyàtà lẹ́tí látúrọ̀mù.
Ó lè ti débi tó lérò pọ̀ fẹ́ dé tó bá ti dọmọ 80 years láyé.
Wàbùnú tìsín.
Bọ́ bá tẹ̀síwájú tó ọdọmọ 90 years láyé.
Àṣàmà kọ̀ọ̀dì kàfáàrù.
Ó lè ti lo tó tó ọ̀nà ayé.
Wọ́n dára tí ó wà sáwítú wọ́n sí kọ́ọ̀mù.
Nítorí gbà ń gan wọn gan ọmọ tó ń ṣe mọ́ bí táyé bá wọlé òní jẹ́ káyìndé kọ̀ òun. Bọ́ ọmọ rẹ bá ń dákọ̀ pé lágbájá bí ọmọ ta nínú yín ọmọ tó ń ṣe mọ́ tó bá ti di 90 years.
Wàyíṣà sádà bá dàzálì kàṣírà.
Fún ọ lórí ọ̀fẹ́ tó wá rí mẹ́wàá kún.
Wọ́n wá yóò bàbá yìí tí wọ́n sọ́ra.
Wàhùwà ayò.
Bàbá yìí tí wọ́n sọ́ra.
Ó lálàyé ní ọlọ́tọ́ àbókù tí ń rìn ní.
100 years.
Wàsálàmù ó ló ti dàbọ̀. Ayé tán sí ibi ayé tán sí náà nù. Tọ́ nígbà tí wọ́n páyọ̀ tán síbẹ̀ ẹ fèsì sẹ́rẹ̀ o. Ẹ ṣe dáadáa o. Mọ́jà ló ti lọ yìí. Ìtò ṣẹlẹ̀ ni wọ́n ń sọ yìí. Ìtò ṣe ni ó kù tí ó lọ dé bá lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yin náà máa ronú kílẹ̀ ẹ lọ dé bá lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run bá wa kẹ́ ẹ. Lídà Alhaji wa Dr. Bukola Saraki. Ọlọ́run wọlá ìjòkó bàbá wa Imam àtàwọn àyímà wọn ò ṣeré débẹ̀. Ọlọ́run ló kú owó tí wọ́n débẹ̀. Àwọn tó bí wọn ni wọ́n jòkó láyé wọn. Ìtí ń bẹ lérí wọn láwà ní Ọlọ́run ní kí n ṣe tèèyàn. Kọ́lọ́run wọlá ìjòkó wọn yìí, kọ́ wọlá ìjòkó àwọn àgbààgbà fún àwa tá a ní Ìlọrin. Bàbá wa ní Àdàbí, bàbá wa Sheikh Adam, bàbá wa Lágbàjì. Kọ́ wá wọlá àwọn àgbà wọn bí àwọn bí gọ́rẹ̀, àwọn àgbà wọn, àwọn kòkòrò béèrè, àwọn àgbà wọn, àwọn kòkòrò, àwọn àgbà wọn, àfọ̀mọ́ iya alábìdún ni, àfọ̀ àwọn kọ́rọ̀ ni. Gbogbo iye wọn bẹ́ẹ̀ tí wọ́n sodo sílẹ̀ yìí. Ó ìbéèrè bàbá wa Alájí Alórí, bàbá wọn bí pàkátà, bàbá wa Ládàgbà, bàbá wọn kíjì pa bàbá Àsúkùtì, bàbá wa Ẹlẹ́hà, bàbá wa Tajul Adabi, Tajul Mumini, bàbá Salimanu Ake. Ọlọ́run wọlé ayé gbogbo wọn tá a ní láwọn ẹ̀ṣọ́ wa nílọrin tá a fi wọn béèrè ká lọ́dọ̀ Ọlọ́run tó ṣe lídà. Ọlọ́run ní padà lẹ́yìn, Ọlọ́run ní padà, kò ní fẹ́ padà dépò pé yóò wá padà, kò sì ní jọ tán, ojú ò sì ní tì í, ojú ò ní tì í. Ọlọ́run tí ọ̀dá nẹ́bí dára rẹ̀ ní dáa yín dára yín o, ọlọ́run nẹ́bí Muhammad ní ọ̀dà bàbá màmá àgbà ẹ dìde, agbo wájú kó àmì ẹ dìde, ẹnìkan dìde, ẹnìkan ni o, ẹnìkan ọmọ dìde pẹ̀lú wọn. Bàbá wa mọ́mọ́ àgbà ẹ dákun ní ọ̀dà wọn, ẹ jẹ́ ké sùwàtúlẹ̀ àlá. Ọlọ́run ọba lọba tó ga tí ò ní wálé, ọlọ́mọdé wálé o. Ẹ dákun ẹ jẹ́ àpapọ̀ ká ké sùwàtúlẹ̀ àlá ẹ̀yọ kọ̀ọ̀kan ká ní wọ́n sì máa pé bismillahir rahmanir rahim.
سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك ولا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى نارا الكبرى ثم لا يموت فيها ولا يحيا.
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى، صحف إبراهيم وموسى.
بسم الله الرحمن الرحيم. إذا جاء
نصر الله والفتح ورأيت الناس يدخلون في
أفواجا فسبح واستغفره إنه كان.
بحمد ربك
Bàbá wa ọba Ìlọrin àti gbogbo agbègbè ẹ̀dàkẹ́ gbogbo bàbá wa ọba ìlú Ìlọrin àti gbogbo agbègbè rẹ̀. Ẹ̀dàkẹ́ já ibẹ̀ lẹ́ẹ̀kan sí. Ẹ̀dá ibẹ̀ lẹ́ẹ̀kan sí. Wallahu yasimuka la takhafu wala hawla. Ayatul Kursi.
بسم الله الرحمن الرحيم.